EAYoruba.com.
Báwo ni, kí ló ń ṣẹlẹ̀? We want to talk about Grateful, Asa's Grateful of Bed of Roses album, right? So let's talk about the, let's interpret the song to English, right? So you can have more understanding about the song. So let's go. Great song, Grateful. Now listen to this first line.
Èèrà ilẹ̀,
Èèrà ilẹ̀ wọ́n yìn Bàbá lókè. Right, so you say, èèrà ilẹ̀, èèrà ilẹ̀ wọ́n yìn Bàbá lókè. You see, the word èèrà is ant, right? Ilẹ̀ is floor. So èèrà, ilẹ̀, the ant that roams on the floor, the ant that roam on the floor, the ant that move on the floor, they are praising Baba Lókè, which is the Father up high, the Father in heaven, in that space, God, right? So, èèrà ilẹ̀, èèrà ilẹ̀ wọ́n yìn Bàbá lókè. Yìn means they praise God.
Yanrìn òkun,
Yanrìn òkun wọ́n yìn Bàbá lókè. You see, the word iyanrìn is the sand at the seashores, right? The sand at the seashores. You say, yanrìn òkun yìn Bàbá lókè. That means even the sands, they praise God.
Ẹranko ilé,
Ẹranko igbó wọ́n yìn Bàbá lókè. That means ẹranko ilé, ẹranko is animal. Ilé is house or home. That means domestic animals, right? They praise God. Then ẹranko igbó, ẹranko igbó is bush or forest, as the case is, right? That means the animal that in the bush, that are in the bush, let's say the wild animals, they praise God, right?
Àwọn aláìní,
àwọn tó ti ní wọ́n yìn Bàbá lókè. That means àwọn aláìní, aláìní is people that don't have. Àìní is without having, lack, right? So àwọn aláìní, people that don't have. Àwọn tó ti ní, people that have. So that means the poor and the rich. Wọ́n yìn Bàbá lókè. They also praise God, right?
Kò ṣègbà tí kò bá ṣe yàn kó tó mọ̀ pé bàbá ń bẹ lókè.
Right. So she now said, kì í ṣègbà tí nǹkan bá ń ṣèyàn, but she said, kò ń ṣègbà, kò ń ṣègbà. That means it's not until, right? It's not until something happens to you, something happened to you, or until you start going through stuff, then you then recognize that there is God in heaven. Right.
Kò ṣègbà tí kò bá ṣe yàn kó tó mọ̀ pé lóòótọ́ ń bẹ lókè.
Right. She now said, it's not until something is happening to you, until then you then realize or you then accept that there is a Father in heaven. Right.
You don't have to wait till you feel the pain. You can start right now.
You don't have to wait to feel the pain. You can start right now. It's not too late.
It's not too late.
It's not too late to be grateful. Right. So you see how she built the whole thing from the beginning. Great song. Let's go. Starting again. Èèrà ilẹ̀, èèrà ilẹ̀ wọ́n yìn Bàbá lókè. Yanrìn òkun, yanrìn òkun wọ́n yìn Bàbá lókè.
Pé mo wà láyé,
Mo wà láàyè. You now say, pé mo wà láyé, mo wà láàyè. That means pé mo wà láyé is that I'm alive, right? Pé mo wà láàyè, that I am living. Because ayé is world, ayé is to live, because ye means to live. So you can be alive and not be living. Right? So pé mo wà láyé, mo wà láàyè, that means I'm alive, I'm in my space of abode where I live, that I'm not being carried around, I'm just in the space that I'm meant to be. Right? She now said,
Gbogbo ohun tí mo ní máa fi ọ́ lógo.
She said, gbogbo ohun tí mo ní ni màá fi yìn ọ́ lógo. Everything I have, I will use it to praise you. Talking about God, right? So, pé mo wà láyé, mo wà láàyè, that means that I'm alive and I'm in my space. Gbogbo ohun tí mo ní, everything I have, màá fi yìn ọ́ lógo. I will use it to praise you.
Fi ọ́ lógo.
Right?
To leave this world a better place.
To leave it for us a better place.
Yeah.
Right, so now, pé mo wà láyé, mo wà láyé, gbogbo ohun tí mo yín máa fi yìn ọ́ lógo, I will use it to glorify you. You know, I said to praise you is great, but to glorify you is the right word. Just came back to my head, so let's take it back.
Kò ṣẹ́gbà tí kò bá ṣe yọ ọkọ̀ tó mọ̀ pé bàbá ń bẹ lókè.
Not until something happens to you that you now realize that there's God in heaven.
Kò ṣẹ́gbà tí kò bá ṣe yọ ọkọ̀ tó mọ̀ pé lóòótọ́ ń bẹ lókè.
It's not until something happens to you that you now accept is in heaven.
You don't have to wait till you feel the pain.
You don't have to wait to feel the pain.
You can start right now.
Hey, it's not too late
It's not too late. It's not too late. It's not too late to be grateful.
to be grateful. All right, so that's Bed of Roses album.
Ah, omi bí mo ṣe fẹ̀gbẹ́ bàbá.
Of fashion. Ooh, bí mo ṣe fẹ́ gbẹ̀yìn bàbá.
Da-do-ba-do-ba,
Right, so you see, say, wò mí is look at me. Wò mí, look at me the way I'm praising God side by side, like moving side by side. Da, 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 da. Right. Look at me the way I'm praising God side by side, like moving side by side.
da-do-ba-do-boo, ba-do-ba-do-ba, ba-do-ba-do-boo. It's not too late. Yeah.
So it's not too late to be grateful to God. You know, that's the essence of the song, Grateful, of Bed of Roses album.
Ooh, yeah. Ba-do-ba-do.
Buy to it. Ó dàbọ̀!
EAYoruba.com.